Àwọn bàbá wa mọ̀nìmọ̀nì, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn nílẹ̀ Yorùbá, wọ́n ní ọbẹ̀ kì í mì níkùn àgbà. K1 The Ultimate Wàsíù Ayinde, ó fi gbólóhùn orin, ó fi pa gbogbo iná ọ̀tẹ̀ àti iná wàhálà tó ń fìtínà gbódòǹroṣọ tó ń ṣẹlẹ̀ lágboolé Fuji. Ó fi gbólóhùn orin, ó fi ránṣẹ́ sí King Dr. Saheed Òṣùpá, ọba orin, kí àwọn paná ọjà, kí àwọn sì paná gbogbo wàhálà rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ lágboolé Fuji. Ẹ wò ó, nínú fídíò yìí lẹ́ẹ̀tì gbọ́ bí K1 The Ultimate bó ṣe fi gbólóhùn orin bẹ King Dr. Saheed Òṣùpá wípé kí àwọn jẹ́ kí gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ lágboolé Fuji kó rodò kó lọ mumi o. Ó dáa, ó yá, ìǹtún máa kí yín káàbọ̀ padà sórí ìkànnì yìí. Gist Entertainment ni wọ́n máa ń pè bí ìkànnì alálìbáríkà tó lé téńté bí òṣùmàrè ni. Àbí ìgbà àkọ́kọ́ rèé tẹ̀yìn ń bọ́ sórí ìkànnì yìí, ẹ dákun, ẹ máa bá mi click lórí subscribe button, kẹ́ ẹ like ẹ, kẹ́ ẹ share, kẹ́ ẹ dẹ̀ rí wípé ẹ̀yin náà drop comment yín. Ṣé ẹ wá rí gbogbo àwọn olólùfẹ́ wa lórí ìkànnì yìí tí wọ́n jẹ́ returning subscribers? Á gbogbo ìgbà la máa ṣàdúrà fún yín wípé ibi ire là gbàkàbà sí, ibi ire là gbẹ̀yìn sí, àfàwọn àfàwọn ńlá wọn fi ń fara wọn gòkè òkè òkè lẹ́ẹ̀ máa lọ ò lágbára lọ́wọ́ Ọlọ́run ọba mi. King Dr. Saheed Òṣùpá, ọba orin náà ti wá sọ̀rọ̀, ó ti fi gbólóhùn léde. Ó níṣẹ́ rí lórí matter yẹn, ẹ má jẹ́ ká pẹ́ lórí ẹ̀ rárá, nítorí pé live wire ni o, kò ṣeé dìmú pẹ́, ọbẹ̀ ẹja sí ni kò ṣeé rò, nítorí pé tẹ́ ẹ bá rò ó yóò rùn ún kutukutu ni. Ọba orin King Dr. Saheed Òṣùpá sẹ́, ó ti ní kò sógun mọ́ o, kò sọ́tẹ̀ mọ́, no more war lágboolé Fuji. N tí Saheed Òṣùpá tó sọ àti K1 The Ultimate, ẹ gbọ́ fúnra ara yín nínú fídíò yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ lélẹ́yìí tẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí, ẹ má gbàgbé láti click lórí subscribe button, kẹ́ ẹ like ẹ, kẹ́ ẹ share, kẹ́ ẹ dẹ̀ drop comment tọ̀dọ̀ tí náà kílẹ̀ yín náà rí sí gbogbo dàrúdàpọ̀ tó ń ṣẹlẹ̀ lágboolé Fuji yìí. Wọ́n ní K1 The Ultimate ló dá sílẹ̀, àwọn kan ní wàhálà Saheed Òṣùpá náà pọ̀ lápọ̀jù. Kí ni view titi yín? Kí ló opinion yín lórí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lágboolé Fuji? Ẹ drop comment yín. Ṣé ẹ rí tí wọ́n bá ń pè èèyàn lónìí fún ràdàràdà, ó tọ́ kí tọ̀hún náà pà fún ẹ̀ mọ́. Ẹnu ń kun K1 The Ultimate púpọ̀ jù. Alhaji Wasiu Ayinde K1 The Ultimate tó jẹ́ Mayegun General Olúọmọ of Lagos, ẹnu ń kun bàbá yìí púpọ̀ púpọ̀ jù ní tipẹ́tipẹ́ lágboolé Fuji. Bó ti jẹ́ wípé iwájú ni K1 The Ultimate wà lágboolé Fuji, tòun ti bẹ́ẹ̀ náà ni wọ́n ti máa ń sọ tipẹ́tipẹ́ wípé kódà nígbà tí àwọn Saheed Òṣùpá tí wọ́n jẹ́ upcoming stars lágboolé Fuji ni wọ́n ti ń sọ pé K1 The Ultimate wo àwọn ìwà kan àtàwọn ìwà kan sáwọn Saheed Òṣùpá tó fi dórí Òbésèré àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n béèyàn bá dàgbà, ó yẹ kó máa yógun jà ní o. Alhaji Wasiu Ayinde, lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, ó yẹ kí wọ́n wá gbogbo ọ̀nà pátápátá tí gbogbo àwọn olórí Fuji tí wọ́n fi ìmọ̀ ṣọ̀kan, tí gbogbo wọn tí wọ́n fi parapọ̀, nítorí pé wọ́n ní ikán parapọ̀ ó mọ́lé ni o. Kí wọ́n kó gbogbo àwọn olórin Fuji pátápátá àtàwọn àgbà nínú Fuji àti àwọn upcoming stars nínú Fuji, kí wọ́n sọ di ẹyọ kan ṣoṣo, kí wọ́n sì sọra wọn di òṣùṣù ọwọ̀. Ẹ wo, ẹ gbọ́ ohùn King Dr. Saheed Òṣùpá àti Alhaji Wasiu Ayinde Olúayé bí wọ́n ti fi orin paná jà, fi orin paná tẹ̀ tó wà lágboolé Fuji. Ó yá, ẹ jẹ́ ká jọ gbọ́.
Ọmọ tí ò bá lè ǹjọ́ má lè bẹ̀rù àgbà bí àgbàlú náà sọ pé ó tòrò lọ. Ṣẹ́rí, mo fẹ́ràn Àyìndé Agbájé mi Síkírù gan, mo fẹ́ràn Kollington ló jẹ́ súnmọ́ bàbá kébé, mo fẹ́ràn Àyìndé Anífowó ṣe púpọ̀. Ṣùgbọ́n táfùjì gẹ́lẹ́ bó ṣe wà tán ṣe kọ́, kẹ́nikẹ́ni má ló fẹ́ padà tún tọkọ́, tẹ́nikẹ́ni bá ló fẹ́ padà tún tọkọ́, àwa kan wà táwa gan máa kọ̀ tán ti yín. Abẹ́ ẹ̀kọ́ Saheed ni mo fẹ́ràn Àyìndé Agbájé mi Síkírù gan, mo fẹ́ràn Kollington ló jẹ́ súnmọ́ bàbá kébé, mo fẹ́ràn Àyìndé Anífowó ṣe púpọ̀. Ṣùgbọ́n táfùjì gẹ́lẹ́ bó ṣe wà tán ṣe kọ́, kẹ́nikẹ́ni má ló fẹ́ padà tún tọkọ́, tẹ́nikẹ́ni bá ló fẹ́ padà tún tọkọ́, àwa kọ́ ń bọ̀ táwa gbọ́n máa kọ̀ tán ti yín. Ẹ jẹ́ ká fi mọ̀ ṣọ̀kan ká gbé sókè, ká fi mọ̀ ṣọ̀kan ká gbé sókè, Fuji Musicians Association, ká fi mọ̀ ṣọ̀kan ká gbé sókè.
Gbogbo Fuji musicians, ká fìfẹ́ lò ó, ká fi mùsọ̀kan, ká gbé sókè. Ẹgbọ́n náà, ta ni òmò kórin Fuji music? Orin ní orin Síkírù Àyìndé Agbájé Barrister, orin ní orin Kollington Àyìnlá mi Kébé Kùbárà, orin ní orin Wàsíù Àyìndé ọmọ tó bọ̀ láhàn, orin ní onírìdì sóní sweet percussion sómélé Àdàmú Sákàrà sọ tiẹ̀ lọ́tọ̀ gédégbé. Omele Àdàmú, omele bàtà dùn gbọ́ létí. Èmi ní king of music tó ń sọ, tàlẹ́ fi wé ẹgbọ́n náà ṣó láfi wé, kò sẹ́ńtà lè fi wé. Ọmọ mi ṣùdí kéèsì, if you don't know, ọ̀bọ̀ orin lòṣùpá, ẹ̀bẹ̀rẹ̀ ojú tó pàwó wọn lọ́bọ̀ orin lòṣùpá. Thank you, everybody. No more war. Ṣókí lọ́bẹ̀ ìkúrú ti dọ̀kúnú ló máa ń pọ̀ ẹwà pa. Ṣe ti kàyéfì tó sọ wá de èèyàn yẹpẹrẹ tí n bá ti ń bẹ pẹ̀lú èèyàn o, Òṣùpá tí n bá wà pẹ̀lú ẹ, mo wà pẹ̀lú ẹni tí n bá sì pẹ̀lú ẹ, á jẹ́ pé mo ta kété. Ṣùgbọ́n kí n tó ta kété, máa kọ́ fún ẹ ní ìmọ̀ràn, ìmọ̀ràn gidi tó ṣe wá o láǹfààní. Ìṣe ti kàyéfì tó sọ wá de èèyàn yẹpẹrẹ. Àyìndé kú, ayé l'Àyìndé kú. Síkírù Àyìndé kú, ohun ayé l'Àyìndé kú. Ìṣe ló yẹ kó mọ̀ ṣe léde ẹni Àyìndé, ńṣe ló yẹ kó mọ̀ ṣe léde ẹni Àyìndé ó. Àyìndé kú, ayé l'Àyìndé kú. Àgbàlú náà sọ pé òtòrò lọ, alágbàlú náà sọ pé òtòrò lọ. Ọmọ tí o bá lè ǹjọ́ máa lè gbẹ̀rù àgbà bí? Ọmọ tí o bá lè ǹjọ́ máa lè gbẹ̀rù àgbà bí? Àgbàlú náà sọ pé òtòrò lọ. Ṣẹ́rí, mo fẹ́ràn Àyìndé Agbájé mi Síkírù gan, mo fẹ́ràn Kollington ló jẹ́ súnmọ́ bàbá Kébé, mo fẹ́ràn Àyìndé Anífowó ṣe púpọ̀. Ṣùgbọ́n tábùjì gẹ́lẹ́ bó ṣe wà tán ṣe kọ́, kẹ́nikẹ́ni má ló fẹ́ padà tún tọkọ́, tẹ́nikẹ́ni bá ló fẹ́ padà tún tọkọ́, àwa kan wà táwa gan máa kọ̀ tán ti yín. Abẹ́ ẹ̀kọ́ Sáyídì ni mo fẹ́ràn Àyìndé Agbájé mi Síkírù gan, mo fẹ́ràn Kollington ló jẹ́ súnmọ́ bàbá Kébé, mo fẹ́ràn Àyìndé Anífowó ṣe púpọ̀. Ṣùgbọ́n tábùjì gẹ́lẹ́ bó ṣe wà tán ṣe kọ́, kẹ́nikẹ́ni má ló fẹ́ padà tún tọkọ́, tẹ́nikẹ́ni bá ló fẹ́ padà tún tọkọ́, àwa kọ́ ń bọ̀ táwa gan máa kọ̀ tán ti yín. Ẹ jẹ́ ká fi ìmọ̀ ṣọ̀kan ká gbé sókè, ká fi ìmọ̀ ṣọ̀kan ká gbé sókè. Fuji Musicians Association, ká fi ìmọ̀ ṣọ̀kan ká gbé sókè. Gbogbo Fuji musicians, ká fi fẹ́ lò ó, ká fi ìmọ̀ ṣọ̀kan ká gbé sókè. Ẹgbọ́n náà, ta ni òmò kórin Fuji music? Orin ní orin Síkírù Àyìndé Agbájé Barrister, orin ní orin Kollington Àyìnlá mi Kébé Kùbárà, orin ní orin Wàsíù Àyìndé ọmọ tó bọ̀ láhàn, orin ní